Ẹ béèrè wípé ṣé Allah gbọ́ Yorùbá?
Mhm.
Bẹ́ẹ̀ ni.
Ló wáyé tẹ̀ fi Yorùbá kírun?
Ìdí tó fi jẹ́ pé a fi Yorùbá máa kírun ni wípé tó jẹ́ pé Arabic la fi ń kírun, ó ní láti fi mú unity bá Islamic world. Ìṣọ̀kan gbọ́dọ̀ wà tí èèyàn bá ń ṣe ẹ̀sìn kan, ìṣọ̀kan gbọ́dọ̀ wà o.
Na ìṣọ̀kan yẹn ní ilẹ̀ ẹ ṣe ẹ it's okay, it's okay, sir.
Tó bá jẹ́ pé tó bá jẹ́ Okay.
Ìṣọ̀kan yẹn ní ilẹ̀ Yorùbá, kí ló dé tí ẹ ò lo èdè abínibí tiyín kẹ́ ẹ fi ṣe ìṣọ̀kan? Ní ilẹ̀ Àràbù, kí wọ́n lo èdè abínibí wọn kó fi ṣe ìṣọ̀kan. Ní àwọn ilẹ̀ míì tí wọ́n bá wà tó wáyé pé Mùsùlùmí bá wà ńbẹ̀, táwọn náà káwọn náà lo èdè abínibí wọn kó fi ṣe ìṣọ̀kan. Nígbà tí Allah tó wáyé pé Allah ló dá wa bí ẹ ṣe sọ, tó mọ̀ pé èdè ìṣọ̀kan la fẹ́ máa lò, kí ló dé tó fi wá fún wa ní different èdè?
Àkọ́kọ́ ni wípé tẹ́ bá wo àwọ̀ wa, àwọ̀ wa gan kò papọ̀. So èdè wa náà kò lè papọ̀ torí wípé ọpọlọ orí wa kò papọ̀. Ṣe ń pé èdè àwọn tó gbé tí wọ́n gbé kalẹ̀, ìrònú kan ni wọ́n rò wípé ok, tí n bá sọ pé A, tí n bá sọ pé B, tí n bá sọ pé D, àwọn tó gbé alphabet kalẹ̀, ìrònú kan ni. So ìrònú wa ò papọ̀, èdè wa náà ò lè papọ̀. But tí èèyàn bá fẹ́ ṣe ẹjọ́ mo máa dá yín lóhùn.
Nígbà tí
Tí èèyàn bá fẹ́ ṣe nǹkan kan, like n tó bá ń pè ní ẹ̀sìn, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà united. Ok, ká ní èèyàn ń ṣe orò ìdílé èèyàn nísìn, ó wá ní tí èèyàn máa bá bí ọfọ̀ àbí nǹkan kan, tí òyìnbó bá dé, tó bá fẹ́ kọ́ nípa orò ìdílé èèyàn yẹn.
Àáfàá Fatiu, ó yà pé you are going off point, bóyá kí n tẹ̀ sọ pé ẹ ti ń off track. Ọ̀tọ̀ ni nǹkan tí ẹ tán máìkì yín, ọ̀tọ̀ ni gbogbo bí dèdè ń lọ yẹn. Ẹ fi ọ̀rọ̀ ti ilẹ̀ Yorùbá lẹ̀. Nǹkan tá à ń bí yín ó simple gan.
Ok.
Jẹ́gẹ̀t ẹ jẹ́ kémi àti bí èmi àti yín ká ti bí yìí wò.
Ọ̀yá. Ok.
Ẹ sọ pé Allah ló dá wa, àbí?
Bẹ́ẹ̀ni.
Ló dá wa pẹ̀lú èdè wa.
Bẹ́ẹ̀ni.
Now tó bá nígbà tẹ wá fẹ́ lo, tí ẹ fẹ́ lo èdè kan náà kó jẹ́ èdè ṣọ̀kan, kí ló dé tí ò jẹ́ èdè tọ̀dọ̀ tiyín tó jẹ́ èdè Àràbù?
Bẹ́ẹ̀ni.
Ṣé èdè tiyín, ṣé èdè Àràbù yẹn wà superior ju èdè tiyín lọ ni?
Ṣé ẹ mọ̀ wípé ìrun tí à ń kí, ètò kan ni nínú Islam. Àmọ́ ọ̀tọ̀ ní prayer o, èèyàn lè ṣàdúrà o pẹ̀lú Yorùbá pé Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣe báyìí, nǹkan báyìí. But téèyàn bá fẹ́ kírun, torí wípé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, inú Quran ló ti jáde. Quran dẹ̀ ní ẹni tán fi rán, èdè tó ń sọ èdè Lárúbáwá ni.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n correct yín.
So
Ẹ̀yin náà ti ń get ẹ̀ báyẹn fún ara yín.
Bóyá
Lákọ̀ọ́kọ́, nínú Quran, ẹni tó ń sọ̀rọ̀ nínú Quran, Allah ló ń sọ̀rọ̀ nínú Quran, kò kí ń ṣe Ọlọ́run. Ìyẹn ní. Ẹlẹ́ẹ̀kejì, òjíṣẹ́ tí Allah rán, ìran Lárúbáwá ni. Àwọn ọmọ Lárúbáwá dẹ̀ ló rán wọn sí. Wọ́n dẹ̀ sọ wọ́n sọ ẹ máa gbọ́ mi, Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà.
Inú èdè kan náà ló ti jáde.
Ìran Lárúbáwá ni, àwọn ọmọ Lárúbáwá ni Allah náà rán wọn sí. Wọ́n dẹ̀ sọ Àlùkùránì tó jẹ́ ìwé tẹ̀ ń kà, wọ́n sọ ọ́ kalẹ̀ ní èdè Lárúbáwá fún àwọn ọmọ Lárúbáwá kó lè bàa yé àwọn ọmọ Lárúbáwá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé èdè kan tí Allah inú Kùránì tó gbọ́, òun náà ni èdè Lárúbáwá. Torí Muhammadu fún ara ẹ̀ sọ.
Ṣé kí wọ́n ṣé kí wọ́n á dáhùn báyẹn?
Ó yẹ dáhùn.
Ẹni wípé ẹ torí wípé ẹni tọ́lọ́run rán, tí Allah rán, èdè Lárúbáwá òun ni pé àwọn Lárúbáwá ló rán sí.
Allah Àwọn bẹ́ẹ̀ ni ìwé tó sọ̀kalẹ̀ náà làwọn Lárúbáwá ló sọ̀kalẹ̀ fún.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Àwa nílẹ̀ Yorùbá á sọ wípé etí ò gbéjì. Ṣé ẹ rí Muhammad tí ó jáde nínú ìran ilẹ̀ Lárúbáwá, kò kí ń ṣe dandan kó tún jẹ́ wípé nílẹ̀ Yorùbá náà kí Muhammad tún jáde, like kó pínra rẹ̀ sí iye kan. Nígbò jẹ́ pé èèyàn kan náà ni, èèyàn kan bíi tiwa ni, yóò dẹ̀ níbì kan náà tí ó gbọ́dọ̀ ti jáde, gẹ́gẹ́ bí a ṣe láwọn akọni kan nílẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n jáde, wọ́n ṣe lọ jáde nílùú mi, èdè tí wọ́n sá ibi tán ti jáde, èdè tán ń sọ ń bẹ̀ iná ni wọ́n máa sọ.
Alright. Àtijọ́
So òun náà ni wọ́n dẹ̀ ti wọ́n náà wọ́n dẹ̀ fi mú mẹ́sẹ̀gì tán bá mú wá látọ̀dọ̀ Ọlọ́run wọn àbí látọ̀dọ̀ èèyàn iná ni wọ́n á fi deliver.
Ẹ ṣe. Èmi àti Èmi àti yín náà ibì kan náà lájọ máa já sí.
Ọ̀ya.
Mo sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin náà dẹ̀ padà sọ pé àwọn akọni wọ́n jáde, èdè àwọn èèyàn wọn náà ni wọ́n máa bá àwọn èèyàn wọn sọ.
Nílẹ̀ Yorùbá.
Mo dẹ̀ ti padà sọ náà lẹ́ẹ̀kan wípé Muhammadu sẹ̀, akọni àwọn Lárúbáwá náà ni. Àwọn Lárúbáwá nìkan ni wọ́n rán ọ sí, wọn ò rán sí ìran míì kọjá ìran Lárúbáwá, torí pé Kì í ṣe pé lọ́dọ̀, kò kì í ṣe pé lọ́dọ̀ tèmi.
Lọ́dọ̀ tí yín nìyẹn o.
Tá a bá máa mẹ́rìí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà. Tá a bá máa mẹ́rìí wá fún yín, à á mú ẹ̀rí wá fún yín nínú ìwé yín. Àmọ́ kí n tó lọ mẹ́rìí wá fún yín, ẹ ṣe sùúrù.
Màá dẹ̀ Màá mo máa já ntẹ́ bá rí nínú ẹ̀rí tí confusion bá wà fún yín bóyá in terms of interpretation, màá sọ.
Alright. Bọ̀ ká tó wá lọ sí inú ìwé yín, ẹ jẹ́ kí á jọ lo làákàyè tí Ọlọ́run fún wa ká tó lọ sínú ìwé, torí mo mọ̀ pé àjọ ní làákàyè ni àwọn tó dẹ̀ ń gbọ́ wa náà ní làákàyè.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé ẹ ti bí ọmọ, torí àwọn nǹkan tí mo example tó make sense láti lò nìyẹn. Ẹ bí ọmọ márùn-ún. Mo dẹ̀ mọ̀ pé òbí dáadáa ni ẹ, ò dẹ̀ ní fẹ́ ṣàbòsí. Àbí ṣé ẹ lè ṣàbòsí sáwọn ọmọ tẹ́ ẹ bí?
Èèyàn tí ẹ gbọ́dọ̀ ṣe.
Ẹ ṣe. Ṣọlọ́run wá lè ṣàbòsí?
Ọlọ́run ò lè ṣàbòsí.
Alright, ẹ ṣe. Tẹ́ bá wá bí àwọn ọmọ márùn-ún tí wọ́n wá ń sọ oríṣiríṣi èdè márùn-ún, tán wá fẹ́ gba nǹkan lọ́wọ́ yín, àwọn ọmọ márùn-ún fẹ́ gba nǹkan lọ́wọ́ yín, ǹjẹ́ máa wá pa mẹ́rin láṣẹ nù wọn wípé èdè tiwọn táwọn ń sọ yẹn ọ̀kan má fi béèrè nǹkan lọ́wọ́ yín, nígbà tó jẹ́ pé gbogbo èdè lẹ gbọ́, wípé kí wọ́n máa lo èdè ẹnì karùn-ún? Ǹjẹ́ máa sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ yín?
Mo lè sọ bẹ́ẹ̀ tí mo bá gbé ètò kan kalẹ̀ wípé ẹ lè bá mi sọ̀rọ̀ o, wípé bàbá mi, mo fẹ́ nǹkan báyìí nínú èdè tó bá wù yín, but ètò yìí tèmi gbé kalẹ̀ yìí, mo fẹ́ jẹ́ kí ẹnu yín kó kò, kó jẹ́ wípé bí ìwọ ṣe ń sọ èdè yìí, tó ń sọ èdè yìí, tó ń sọ èdè yìí, tí èdè tí mo bá gbé kalẹ̀ wípé ọ̀yá eléyìí o, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ìyá márààrún, tí ẹ bá wà láàrin ara yín, tí ahọ́n yín tẹ́ fi gbọ́ra yín yé èdè ẹyọ kan yìí tí gbogbo yín bá ti mọ̀, tẹ́ ẹ bá dẹ̀ bá, tí mo bá dẹ̀ rí i pé ẹ mọ̀, tẹ́ ẹ bá tún fi bá mi sọ̀rọ̀, ìgbà tí mo bá rí i pé ẹ unite, tẹ́ ẹ dúró, as in èdè yẹn ó unite yín, ìfẹ́ yín náà máa wà lọ́kàn tèmi pé àwọn ọmọ mi wọ́n ń ṣe ìṣọ̀kan.
Ok, mò ń gbọ́. Ok, mo bi yín lẹ́ẹ̀kan lálákọ̀ọ́kọ́, mo bi yín lẹ́ẹ̀kan lálákọ̀ọ́kọ́, mo ní ṣé ẹ lè ṣàbòsí?
Mo rò bá ń gbọ́ mi yé báyìí.
Ẹ ní rárá, ẹ ò lè ṣàbòsí.
Wọ́n ní mi ò lè ṣe. Bẹ́ẹ̀ ni.
Mo ní ṣọ́lọ́run lè ṣàbòsí? Ẹ ní rárá, Ọlọ́run ò lè ṣàbòsí. Ẹ wá bí ọmọ márùn-ún, wọ́n sọ oríṣiríṣi èdè márùn-ún, ẹ wá sọ fún mẹ́rin nínú wọn wípé èdè ọmọ karùn-ún nìkan máa fi bá yín sọ̀rọ̀, pé torí pé ẹ fẹ́ kí ẹnu wọn ṣọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́yìn ò rò wípé àwọn ọmọ mẹ́rin tó kù wọ́n á máa rò wípé àá, ó ṣe jẹ́ pé èdè ẹni eléyìí ni ẹ mú, èdè kan ò jù kan, ṣebí àwọn Yorùbá sọ pé ìbí ò jùbí, bá a ṣe bẹ́rú la bọ́mọ. Ẹ ṣe máa wá sọ pé èdè àwọn èdè ẹni eléyìí nìkan mú, kí ló dé tí ò jéde tèmi? Ṣẹ́yìn ò rí pa?
Ṣé
Ẹ ṣe sùúrù. Orí àbòsí ni mo wà. Ṣẹ́yìn ò wá rí nǹkan yẹn gẹ́gẹ́ bí àbòsí?
Mi ò rí gẹ́gẹ́ bí àbòsí o, torí nínú àwọn ọmọ márùn-ún tí ẹni mo bí, ẹ̀sà máa wà nínú wọn.
Ẹ ti ṣàbòsí nígbà tẹ ti ẹ ṣe sùúrù.
Ẹ̀gbọ́n máa wà nínú wọn. Ẹ máa gbọ́ o.
Ẹ ti parí ọ̀rọ̀, ẹ ní ẹ̀ṣá máa wà nù wọn.
Ẹ̀gbọ́n ẹ dandan nìyẹn.
Ẹ ṣe sùúrù.
Kò sí.
Ọ̀rọ̀ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà.
Ok.
Ẹ ṣe sùúrù ṣẹgẹt. Ẹ ní ẹ̀ṣá máa wà nù wọn, ó ti fi hàn ipá lábòsí ní torí wípé ẹ ṣe ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ah, kéèyàn ó ṣẹ̀ṣà, ẹ máa gbọ́.
Ẹ gbọ́ mi yé dáadáa.
Ok.
Mo bí mo bí mo bí yín lẹ́ẹ̀kan pé as a parent, gbogbo èdè lẹ gbọ́.
Màá dáhùn gba àwọn question yẹn o.
As a parent, ẹ ò nẹ́tọ̀ọ́ nǹkan tó bá ti mú yín sọ fún àwọn ọmọ mẹ́rin tó kù wípé èdè ẹnì karùn-ún ni tán kán lò tán bá fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ ti ṣe àbòsí. Ọlọ́run dẹ̀ kì í ṣàbòsí. One of the reasons tá a fi ń sọ fáwọn èèyàn pé Allah kò kí ń ṣe Ọlọ́run, ẹ dìyẹn mú. Muhammadu tí wọ́n rán wá tó jẹ́ òjíṣẹ́ Allah, ìran Lárúbáwá ni. Tó bá wá fẹ́ proof pé òun ò kì í ṣalábòsí, kò wá yẹ kó jẹ́ èdè tiẹ̀ ló máa wá yàn láàyò láti máa fi bá Allah sọ̀rọ̀. Bí Muhammadu ṣe jẹ́ ìran Lárúbáwá yẹn, tó bá fẹ́ proof nǹkan tẹ́ ẹ sọ yìí, tó fẹ́ proof dáadáa yìí pé ah, òun jẹ́ èèyàn dáadáa, ó wá yẹ kó sọ yìí pé ọmọ Lárúbáwá ni mí o, àmọ́ tẹ́ ẹ bá fẹ́ bá Allah tó jẹ́ Olúwa ilé Kàbá yìí sọ̀rọ̀, èdè Chinese ní kẹ́ ẹ lọ kọ́. Kó jẹ́ èdè ọmọ mi, kò ní jẹ́ èdè tiẹ̀. Ó mọ̀ọ́mọ̀ impose Allah tó jẹ́ idol ìdílé Kùrẹ́ṣí, torí ìran Kùrẹ́ṣí ni Muhammadu ti wá. Ó enforce ẹ̀ lé àwọn ọmọ ìlú ẹ̀ lórí, torí Muhammad wọn rán sí gbogbo ayé. Ó ó enforce ẹ̀ lé wọn lórí.
Ṣe ti ẹ ti
So ó dẹ̀ jẹ́ èdè wọn náà dẹ̀ ni wọ́n máa lò.
ṣe ti land?
So fún ìdí èyí, àbòsí ni.
Ṣe ti land sir?
Ọlọ́run ò dẹ̀ kì í ṣàbòsí.
Ṣe ti land?
Mo ti land.
Ṣé èmi náà lè sọ̀rọ̀ báyìí?
Ẹ lè sọ̀rọ̀. Mo ṣe àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí, mo máa wá fún yín reference. So any ọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ sí sà, ẹ wá fún mi ní reference láti inú Quran.
Ẹ náà ni èmi náà ẹ ẹ
Nínú Quran lèmi náà máa ti fún yín reference tèmi.
Bẹ́ẹ̀ni. So àkọ́kọ́ ni wípé ẹni torí pé mo yan ẹ̀ṣà nínú àwọn ọmọ mi wípé ah, mo dẹ̀ fẹ́ràn ọmọ yìí o. Ẹ ṣe rí ẹ̀mí tá a rí yìí, ẹ̀mí wa yìí, ó gbọ́dọ̀ ní nǹkan kankan tó máa fẹ́ràn jù nínú oúnjẹ.
Ṣé ṣé ẹ̀mí wa yìí náà ni Allah ni?
Gbóúnjẹ ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ ṣáà jẹ́ kí n sọ̀rọ̀. Ṣe ń pé nígbà tẹ́ ń sọ̀rọ̀ mi ò interpret. Ẹ máa ṣe rí inú àwọn ọ̀rọ̀ mi, ẹ máa mú àwọn point kẹ́ ẹ máa mú jáde. Tí n bá ti wá conclude, tí n bá ti sọ̀rọ̀ tán, ẹ máa mú wọn jáde báyẹn. So ẹ̀hẹ́n, so èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan tí yóò ní ẹ̀ṣà wípé okay o, tí mo bá ń jẹun, kò sóúnjẹ tí n lè jẹ o, but yóò ní oúnjẹ kan téèyàn ó wò pé ah, tí n bá róúnjẹ yìí, ah, ẹ̀ṣà mi ni nínú oúnjẹ. So tí n bá bí ọmọ, kò sí bí àwọn ọmọ ṣe lè, kò sí bí ọmọ ṣe lè dáa tó, kódà kí gbogbo wọn dáa, yóò ní kan tí èèyàn ó wò pé ah, mo dẹ̀ fẹ́ràn lágbájá yìí o fún ìdí kan àbí ìdí kejì.
Ok.
Àkọ́kọ́ ni wípé Allah fẹ́ràn Muhammad tó ránṣẹ́ wá sí wa.
Sallallahu alaihi wasallam.
Gbọ́ o. Ìgbà tó wá rán wá
Àfà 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 ẹ ti fẹ́ máa sọ story.
nínú Quran tẹ máa nínú Quran tẹ máa mú wá ni wípé kò sí òjijì. Mi ì sọ story, mi ì sọ story, ẹ máa gbọ́.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ kàn fún mi ní ibi tá à ń lọ ní, ẹ má worry. Ó yẹ fún mi ní ẹ ṣe sùúrù.
Ṣé ẹ rí tí rọ́bà wà nú ọ̀rọ̀ tí mo bá ń sọ, ẹ máa já mi
Mi ò mo ti gbọ́ yín. Ẹ kàn fún mi ní reference láti inú Quran tàbí hadith wípé Allah ó fẹ́ràn Muhammadu, ó fẹ́ràn èdè ẹ̀bẹ̀ nǹkan tẹ́ ibo lẹ̀ ń lọ báyìí.
pé
Ṣé ń gbọ́ mi ṣá?
mo ń gbọ́ yín.
Ok. Ẹ kàn fún mi ní reference nǹkan tẹ́ ẹ sọ ń sìn. Nǹkan tẹ́ ẹ sọ ń sìn ni pé Allah fẹ́ràn Muhammadu ló ṣe impose èdè ẹ̀ lé wa lórí, àbí?
Mi ì sọ pé n ló ṣe impose ẹ o, ẹ gbọ́ mi yé o.
Nǹkan tẹ́ ẹ sọ ń sìn nìyẹn.
Mo sọ wípé ẹ mò ń mú àkàwé wá fún yín.
Ẹni ó ṣàlẹ́ ṣàánú àwọn ọmọ tó bí.
Ok, ó ṣe lè jẹ́ wípé nínú àwọn akọni Tí wọ́n ti lọ nílẹ̀ Yorùbá, ó ṣe lè jẹ́ pé àwọn kan ni wọ́n lágbára ju àwọn kan lọ.
Ẹni sùúrù, wọn ò bá yín sọ̀rọ̀ akọni bíbá yín sìn
Àti mo ti sọ fún
Ẹ
ọ̀rọ̀ Muhammadu
yín, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan,
náà ni mò ń sọ
àtàlà.
mo ti sọ
Ẹ máa gbọ́, tó bá ti wọ́n ti sọ fún mi, tó bá ti ń bá yín sọ̀rọ̀, ẹ máa dúró lórí topic.
ọ̀rọ̀ yín tẹ́ ń sọ ìtumọ̀ kankan náà ni.
Mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan, àfà.
Orí
Kí ló tẹ máa ń
Ẹ jẹ́ ẹ jẹ́
tọ́pìkì náà ni mo wà.
yà kiri náà?
Àfà, èmi àti yín àti lo instances, ẹ jẹ́ ká wá lo reference báyìí. Èmi ń sọ fún yín wípé nínú Kùránì yín, Allah sọ wípé òun máa rán òjíṣẹ́ sí oníkálukú pẹ̀lú ahọ́n wọn.
Okay. Wà hàn. Okay.
Ṣé get?
Okay.
Ó tún wá sọ níbì kan, ó ní ìdájọ́ ò ní wáyé àyàfi tí òjíṣẹ́ tí mo rán sí yín ní ahọ́n yín, tí mo rán sí ìjọ yín tó bá dé, òun ní ìdájọ́ máa tó wá sọ́dọ̀ yín. Tó túmọ̀ sí pé ìwọ tó o bá ti lọ tẹ̀lé òjíṣẹ́ tí kò kí ń ṣe òjíṣẹ́ tí wọ́n rán sí ẹ ní ahọ́n ẹ, tí wọ́n rán, tẹ́ ẹ jọ gbọ́ èdè yín yékéyéké, tẹ́ ẹ lọ tò síbòmíì, ẹni òfò nírú ẹni bẹ́ẹ̀, ẹni ẹ̀kọ́, òun ni Kùránì pè. So nísìnyí èmi máa wá fún yín ní reference yẹn.
Okay.
Mo wá fẹ́ kẹ́yìn fún mi ní reference ibi tí ó ti jẹ́ pé wọ́n ti sọ pé Muhammadu o, pẹ̀lú èdè Lárúbáwá yìí o, Kùránì tá a sọ̀kalẹ̀ ní èdè Lárúbáwá yìí o, a rán Kùránì yìí sí gbogbo ayé, gbogbo àwọn ènìyàn ló ṣe wá ní èdè Lárúbáwá. Muhammadu yìí tó jẹ́ ìran Lárúbáwá, mo rán sí gbogbo èèyàn, bó tilẹ̀ jẹ́ wípé èdè kan ló ń sọ, kò sọ èdè mi, báwo lẹ ṣe fẹ́ kí n gbọ́ yé? So ẹ fún mi ní reference yẹn, kémi náà wá fún yín reference tọ̀dọ̀ tèmi.
Okay. First one ni wípé Quran ó sọ̀kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá, and there is a reference for that in Quran also.
Táwa nígbà tó sọ̀kalẹ̀ lédè Lárúbáwá, àwọn wo ló sọ̀kalẹ̀ fún?
Fún gbogbo àgbáyé.
Ẹ yẹ fún mi ní verse yẹn.
Ọlọ́run sọ nínú Quran, ó ní ẹ máa gbọ́.
Ẹ tó mú fàṣì yẹn wá, ṣé gbogbo àgbáyé ń sọ Lárúbáwá ni, àfà?
Àtijọ́ sọ
Ṣé gbogbo àgbáyé ń sọ Lárúbáwá?
Jẹ́ kí n sọ̀rọ̀.
Ó ga o.
Àtijọ́ sọ wọ́n sọ pé Allah kàn láìkì èdè Lárúbáwá.
Ẹ jẹ́ kí n ṣe bí wọ́n béèrè question lọ́wọ́ mi ni.
Ó yẹ fún mi reference, àfà, kí n gbé jáde.
Nínú Quran, Ọlọ́run sọ pé
Quran kí ni? Ẹ̀yin náà ẹ máa sọ Quran tó jẹ́, máa gbé jáde, àwọn èèyàn á lè bá wa rí, gbogbo wa máa rí.
ẹ̀hẹ̀, so Ọlọ́run gangan fúnra rẹ̀ ó ní
Allah, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé Allah ló ń sọ̀rọ̀ nínú Quran, kò kí n ṣe Ọlọ́run. Ẹ fún mi ní Quran verse.
Ọlọ́run ọba Allah.
Allah Ẹ̀hẹ́n, ẹ lè put ẹ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀, so ó ní Alukuran yìí òun ń sọ̀ kalẹ̀ kó lè bá a jẹ́ ìmọ̀nà fún gbogbo àgbáńlá ayé.
Quran verse verse. Ẹ yẹ fún mi ní verse yẹn sẹ́ kí n gbé jáde sẹ́. Quran kí ni? Wọ́n fẹ́ lọ wo Google. Wọ́n fẹ́ lọ wo Google, so tí wọ́n bá ti dé, a lè gbé Quran verse yẹn jáde. Àwọn èèyàn ń bá wa lọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. A jẹ̀ sí ní àwọn àlejò.
Àlá àti ẹ̀ ti ṣìrìnsẹ́ ilẹ̀ Yorùbá tó wá ń season, ẹpọ̀n ẹ̀ á máa fọ́, á máa fọ́ ẹpọ̀n àlá.
Àlejò méjì sí.
Mo fẹ́ sùn, aago 12 ti fẹ́ lù.
Ẹ jọ àáfà, tẹ bá ń gbọ́ mi, ẹ ṣe kí àwọn ti ń pẹ́ jù báyìí o. Àwọn èèyàn dátà ló ń lò. A máa tó máa ṣe give away dátà lò àwọn tó bá máa ṣe give away fáwọn èèyàn tó ń wò wá. Mr Òkìkí, ọmọ alárí yín mọ́kà bàbá ṣe ń bá a lọ yìí o. Àáfà, ẹ ti ń pẹ́ jù. Mr Òkìkí, ṣé ẹ mọ verse tán sọ yẹn bí ẹ lè ràn wọ́n lọ́wọ́?
Kò sí fáǹsì tí yẹn fẹ́ sọ tẹ́ lè gbọ́ yé.
Irọ́ o, àjọ máa kà náà ni nà nígbà tí kì í ṣe pé à lọ school.
Ní pé torí ẹ gbọ́ mi yé, ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ nísìn, tẹ àwọn táwọn tó wà lásán, ẹlòmíín bẹ́ẹ̀ nú àwọn ọmọ wọn tẹ́lòmíín bínú yín tí ò sọ èdè láńgbèjì rẹ̀ o.
À lọ school náà.
Tẹ́lẹ̀ ń bèrè pé sí alágbọ́ Yorùbá.
Ẹlòmíì bí bá o. Nǹkan tẹ̀ kò yé, nǹkan tẹ̀ sọ ò yé mi o.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ṣé nǹkan tó ń bí ẹ́ nìyẹn? Ẹ kọ́kọ́ gbé nǹkan tó ń béèrè lọ́wọ́ yín jáde.
Ẹ mú Quran verse yẹn jáde. Sẹ́ni yẹn sọ pé ọ̀nà Allah náà sọ Quran kalẹ̀ lédè Lárúbáwá kó lè bàa jẹ́ ẹ̀ṣọ́ fún gbogbo ayé. Òun là ń retí kán gbé wá. Bọ́n ti ń pẹ́ jù o. À, kí la fẹ́ ṣe báyìí? Sẹ́ni yóò ní jábọ́ báyìí.
Kí ló dé àbúrò jábọ̀ ẹbẹ tí yóò pìpì àfúnlẹ̀ béèrè ọ̀dẹ̀ máa wá wá náà. Ẹbẹ evidence lẹ́yìn wá.
Ẹ̀hún àlàyé tó kàn ń jábọ̀ yìí, ẹ ṣẹ́yìn ẹ jẹ́ kẹ́ni ṣe tán kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ pa máìkì yín.
Yorùbá àfáà ni wọ́n. Àfáà ni wọ́n nà.
Kò pípẹ́ ẹ̀ fún kẹ̀, ọ̀rọ̀ tó sọ síta kò ní mẹ́rin jáde ní ṣẹ́yìn pọ́n ọmọlé kiri yín ló wà ń bí.
Òkè àti pé
Ọ̀rọ̀ tẹ bá sọ ń bì báyìí gbọ́dọ̀ mẹ́rin jáde ní ọ̀rọ̀ tó sọ tó wá ní kò pípẹ́ ẹ̀ fún.
Ibo ló máa lọ mẹ́rin ẹ̀dá nínú ibẹ̀ lẹ
Ẹ̀yin ẹ̀yìn ní sùúrù náà, ẹni kò pípẹ́ ẹ̀ fún, ó dẹ̀ sọ jáde.
Irọ́ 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 ọ̀rọ̀ àwọn lọ́jọ́.
So nǹkan tó sọ kò mọ ló ti máa mú jáde. Ẹ jẹ́ ká máa bá wọn dúpẹ́ lọ́wọ́ Prophet Google. Google lọ́lọ́ ń wò ń sìn.
Ẹ̀ ń dìsífù ara èèyàn lẹ́ ń dìsífù ara yín.
Deceive àwọn èèyàn kẹ. Ẹ tí ẹ ní sùn ms, ṣé Muslim lẹni tó ń sọ̀rọ̀ yìí?
Ìwọ
Ẹ jẹ́ wọn kí lórúkọ wọn.
Muslim ni.
Muslim ni mí.
Ẹ ok, ẹ ka alifatiha àkàtà ẹ̀wọ̀n Muslim tó bá ti ka ms ẹ lárí wọn mọ́ kàbá.
Ẹ̀yin gan láti bẹ̀rẹ̀ yín, kí ni yín ṣe bí Muslim ni láti bẹ̀rẹ̀ yín?
Ẹ ka alifati ẹ ka alifatiha.
Láti fati ara kọ́ bá fati abá yín.
Ọ eléyìí ń ṣe Muslim, ẹlẹ́rìí ẹ̀mọ́ kàbá olódo.
Tàbí kó jẹ́ kó ka alifa chate ni alifa chate ni alifa chate
Ibo ló ti fẹ́ mọ̀? Pastor Prophet Google gan lọ kò í padà wá. Prophet Google à ń dúró dè yín.
ni. Àwọn sheik ti wà nílé àfáà yìí kan lọ ń dọ̀ àyè. Ẹ ká wo àfáà tó wá sára wa mórúkọ yín o. Kí lè kúlítàjá kúlítà àbí kọ́tàlà lórúkọ ẹni yìí àbí kọ́ọ̀fù nìkan ni
Àmọ́ orúkọ yín ní pé o kí lẹ kọ lórúkọ yín torí Lárúbáwá lẹ kọ.
Ọmọ Lárúbáwá lè ní.
Ẹ̀hún prophet tó lọ́wọ́ Google yẹn ò lè padà wá mọ́, ó dá wa lójú.
Àwọn kìnìún Fúlàní.
Ṣáǹsì ẹ̀ 2% ni.
Fúlàní àdúró àní kò sẹ́ni tó máa já wọn bọ́ọ̀lì, a máa dúró ìjọ́ tó bá tó dé.
Òun ló máa sá lọ fúnra ẹ̀ níbo àwa lọ já àwọn ọ̀bọ yẹn máa wò. Àáfàá tó wà ń sáré tó kọ Lárúbáwá ṣe lè ṣí máìkì yín.
Ẹ bá wa ṣí máìkì yín náà.
Ó lè má mọwọ́ TikTok.
Ó dàbí Fata, ó dàbí Fata lórúkọ ẹ̀, ó dàbí Fata.
Wọ́n lè má mọwọ́ TikTok. Ó dàbí jáànámọ̀ ní tún mọ orúkọ wọn yẹn, jáànámọ̀.
Irọ́ bóyá fàf àbí kọ́ọ̀pù lélẹ̀ dídá kó jẹ́ Fata àbí kó jẹ́ kọ́tàlà.
Ó dàbí jáànámọ̀ lórúkọ aláyé yẹn. Aláyé yẹn ò lè padà wá mọ́ ms aláyé tó lọ wá.
Ok, Fatiu, Mr Fatiu.
Àbí Fatia. Ok, wọ́n ní Fatai ni, wọ́n ní Fatai ni.
Mr Fatiu.
Ọ Fata.
Ok, náà wọ́n ní Fatiu.
Mr Fata.
Fa Ok.
Àbí àwọn ọmọ bó ṣe máa ṣí máìkì wọn.
Ok, champion ti sọ wọ́n ní Fatiu ni, wọ́n ní Fatiu ni.
Hello?
Yeah,
Hello?
Ẹ lọ, ẹ káàbọ̀, wọ́n ti dé.
Mr. Ẹ káàbọ̀. Ó yá, Quran kí ni sà?
Ẹ̀hẹ́, mo fẹ́ mú mo Quran ni, ẹ má bínú, mo ìzara.
A máa gbé jáde fún yín, mo understand, a máa gbé jáde fún yín sójú.
Wọ́n náà lọ lo toilet. Quran kìíní.
So nínú Suratul Anbiya
Suratul Anbiya, ok, verse, that's Quran 21.
21.
21 verse 107 àbí ewo ń bẹ̀.
Ẹ̀
Ó yá, a ti lò lẹ́ẹ̀kan kẹ.
ẹ kí ni kẹ́ ẹ lò bẹ́ẹ̀?
Ṣé Quran ló mú wá mẹ́rin ni? Ẹ gbà mí. 21:107. Ṣé wọ́n ló mú Quran wá bíbẹ̀ yẹn ni?
Hmm?
Ẹ gbà mí, Quran dà ń bẹ̀.
Ilé Quran ni
Ẹ máa gbọ́ o,
Quran dà, ẹni sùúrù, ẹ má ti ẹ tẹ tó ṣe àlàyé Quran dà.
ẹ máa gbọ́.
Ẹ mọ̀ nǹkan tẹ sọ ni wọ́n, ẹ mọ̀ pàwọn
nǹkan tẹ
Ta ni
alágbè fún yín sìn.
nǹkan tẹ
ta ni Ọlọ́run bá wí?
Ms bí akẹ́ bá wọn sọ̀rọ̀ kẹ́ béèrè Quran lọ́wọ́ wọn.
Ta ni Allah ń bá wí bẹ́ẹ̀ yẹn?
Mr Fatiu, nǹkan tẹ́ ẹ sọ ni wípé ẹ ní Allah sọ Àlùkùránì kalẹ̀ ní èdè Lárúbáwá kó lè bá a jẹ́ ẹ̀ṣọ́ fún gbogbo ayé.
Ẹ ẹ
Àlùkùránì lẹ dárúkọ, a ò sọ̀rọ̀ Muhammadu. Mo wá ní kẹ́ fún mi ní verse yẹn, nǹkan tẹ́ ẹ sọ nìyẹn o, but verse tẹ́ mú wáyé.
Ta ló mú Quran wá?
Muhammadu ló mú Quran wá, bọ́ a ò sọ̀rọ̀ Muhammadu, a ò sọ̀rọ̀ òjíṣẹ́ yìí, bó òjíṣẹ́ ni Muhammadu.
Ẹhẹ́n.
Quran là ń sọ báyìí, Quran tó mú wá.
Ah ah.
Ẹjọ wo lè fẹ́ ẹgbọn.
Ẹ fi àmì sí igbá.
Ẹjọ, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sẹ.
Ẹ wá ní ẹ ẹ sọ ẹ à ń tá a bá ti ń sọ̀rọ̀ gbá máa sọ̀rọ̀ àmì ni.
Àníkẹ́ ẹni sùúrù ọlámì. Wáyà tó jẹ́ pé ànábì ògbà tó wá wá yẹn tó gbọ́ la máa sọ èdè ẹ̀.
Ok.
Wáyà tó ní gbogbo pátá èmi Yorùbá Ègbìrà gbogbo wa ká máa sọ Arabic, why is that?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa.
Wọ́n ní fún unity, wọ́n ní fún unity.
Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní it is for unity, láti lè unite gbogbo ayé sí ojú kan.
Unity olùkú o ò lè fọmọ o lè bá wọn sùn, wọ́n máa gúnkú ẹ̀dà lóní.
Mo wá ní kí ló dé tí ò mú.
So ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Unity wa wọ́n tọ̀ pé passport wọ́n tọ̀ pé mú èèyàn.
Ẹ tí jẹ́ kí n sọ̀rọ̀ o. Mo ní ìdí tí gbogbo ayé fi máa ń ta.
Jẹ́ kó lọ wá àwọn ọmọ fi kẹ́kọ̀ọ́ ẹni sùúrù ẹni wọ́n ń béèrè igbá ẹni sùúrù.
Kò ń ṣe pé tá a bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run,
Ms ẹ má yẹ kó yí ọ̀rọ̀ yẹn.
It's okay.
Àfa ẹni wọ́n béèrè igbá wọ́n mú àmì wá.
kì í ṣe pé tá a fẹ́, kì í ṣe pé tá a bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Allah.
Nǹkan tá à ń sọ ni pé àfa ẹ fi ẹjọ́ yẹn lẹ̀, ms ẹ má yẹ kó yìí.
Ẹ má worry.
Wọ́n sọ ń sìn pé ànábì pé Allah mú Kùránì wá fún gbogbo ayé kó lè bá ayé wọn. Òun dá lábẹ́rẹ́ ẹ wá ní wọ́n sọ igbá, wọ́n sọ àmì. Ṣé Kùránì lọ sọ ń bíbà? Ẹ ṣàlàyé, àfa.
Wọ́n sọ ń bí o, ọ̀rọ̀ òjíṣẹ́ ló sọ ń bí, Mr.
Ṣèbẹ́ni ṣèbẹ́ni tó mú Quran wá ni wọ́n ń sọ ń bíbà.
Fatiu. Ó dà, kò sí wàhálà, ẹ jẹ́ ká bá wọn.
Ẹ má waste time yín pẹ̀lú
Mi
No, no, no,
wọn.
waste time now.
Ẹ dá bá wọn sọ̀rọ̀.
olówó Èkó, ẹ jẹ́ ká kà á fún wọn pẹ̀lú tefsir.
Ah ah. Ẹ ẹ ẹ
Ó yẹ ẹ̀ka ẹ̀ka,
Ayé yẹn yàtọ̀ náà.
ẹ̀yin lẹ gbọ́ mi yé o.
Kùránì lọ sọ, ṣé Kùránì lọ sọ ń bíbà yìí? Ẹ kàn má máa waste energy fún àwọn.
ó yẹ ẹ̀ka ẹ̀ka.
Ẹ báwo la ṣe bí ẹni tó mú Quran wá náà ń sọ ń bíbà yìí? Wọ́n nísìnyí Allah ní òun rán sí gbogbo ayé.
Ṣé ẹ rí, ẹ ṣe sùúrù, ẹni tó mú Quran wá, ó mú Quran yẹn wá ní èdè Lárúbáwá fún àwọn ọmọ
Ṣé ẹ ẹ
Gbogbo ló dà pé bàbá champion ti
Lárúbáwá ni.
irọ́ o.
wà round, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ fún wọn.
Ṣé nínú fáàsì yìí, ṣé Allah sọ wípé Lárúbáwá nìkan lòun rán sí nínú
Àbí?
Ok, ibi
fáàsì yìí?
Ẹ jẹ́ àwọn obìnrin.
tí tá a bá ka ibi yìí pẹ̀lú tefsir, ibi yìí pẹ̀lú tefsir, ó ṣàlàyé ibi tó rán wọn tó rán sí o.
Ẹ ṣé nínú tẹ̀fsíìrì bíbà
Bẹ́ẹ̀ ni, tefsir àyà yìí, tefsir ló máa ń ṣàlàyé àyà.
ẹ ó yá, tẹ̀fsíìrì wo ló sọ wípé ẹ ìjọ ìpè Lárúbáwá nìkan ni ìtumọ̀ ihun tí ń bẹ nínú fáàsì yìí pé ni Muhammad ni wọ́n rán sí?
Ok. Ok,
Tẹ̀fsíìrì wo ló sọ bẹ́ẹ̀?
Lárúbáwá ni torí nígbà tí verse yìí ń sọ̀kalẹ̀, àáfà, ìbéèrè mi ni, níbo ni Muhammadu wà? Àwọn wo ló ń jíṣẹ́ fún bí?
Kí lẹ wí?
Nígbà tí verse yìí sọ̀kalẹ̀, àwọn wo ni Muhammadu ń bá sọ̀rọ̀ ń bì?
Ìlú tán bí sí náà ni.
Ibo nílùú yẹn wà?
Mọ́kà náà ni, torí kò rọrùn fún láti lè pínra rẹ̀ sí gbogbo àgbáyé.
Báwo ló wá báwo ló wá ṣe jẹ́ gbogbo ayé nígbà tó jẹ́ pé Mọ́kà ni, Mọ́kà náà ló wà? Tí mo bá ń sọ ń sìn téèyàn, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n fún yín ní example kan.
Torí wípé torí wípé àwọn èèyàn máa tan ọ̀rọ̀ rẹ̀ ká tí ó fi dé gbogbo ayé.
Ẹ kí n fún yín ní example kan. Téèyàn kan sìn, bóyá nǹkan kan ṣe, bóyá aburú kan ṣẹlẹ̀ sí i, ó wá ní gbogbo ayé òun ti bàjẹ́. Bóyá sọ yẹn, ṣé gbogbo ayé ló sọ àbáyé tiẹ̀?
Ó ní gbogbo ayé òun ti bàjẹ́.
Ó ní ó ní bí
Ms bẹ́ẹ̀ kọ́, ms tí nǹkan kan bá ṣẹlẹ̀ ń sìn, èèyàn wá fẹ́ pariwo nílẹ̀ Yorùbá, gbogbo ayé ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ẹ
Ṣé gbogbo ó ń bá India wí? Ṣó ń bá Japan? Ṣó ń bá China wí? Àwọn wọn lè dá orí.
ó ń sọ n tó ń túmọ̀ ní wípé gbogbo ẹni tó bá rọ̀ lọ́rùn, tó bá ti lè gbọ́ ohun tóun sọ, kí wọ́n gba òun nìyẹn.
Ẹ má worry sir, ẹ má worry Mr. Fatiu, Mr. Fatiu, ẹ ká ka tefsir, ẹ ká ka tefsir ayé àyè jọ, ẹ má yẹ ká waste time.
Nísìnyí ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ṣe get kí n lè èmi náà ṣì fẹ́ fún yín ní reference lọ tèmi.
Ok. Yà yà.
Ibi ìsìn ó sọ pé Muhammadu àti rán ẹ kó jẹ́ ìkẹ́ fún gbogbo ayé, bọ̀ gbogbo ayé ebo? Ẹ ká wọnú tefsir.
Ọ̀ya, tẹ̀fsíìrì o.
Ẹ máa wo tefsir this Mọ̀dúdí, Sayyid Abdul Ala Mọ̀dúdí, ẹ ti rí.
Mọ̀dúdí.
Ẹ.
Báwo ni ẹ̀yin ṣe mọ Mọ̀dúdí sí?
Ms ẹ kà ń lẹ́fẹ̀ẹ́ kà, mo ti sọ pé lẹ́jọ́ wẹ́wẹ́
Irú èèyàn wo ló jẹ́?
Ó yá, ẹ yá, ẹ máa bá mi tú kíní ẹ máa gbọ́.
láàfáà tẹ́ gbé wá yìí, ó mọ̀ máa ròyìn lẹ́jọ́ ni.
This verse 107 can also be translated as
Ẹ máa gbọ́ o.
Ìwé Kùránì two seven two one one oh seven yìí ó lè túmọ̀ sí pé
You have to firstly treat.
we have sent you only as a blessing for the people of the world.
a ti rán ìwọ Muhammadu kó jẹ́ ìbùkún fún àwọn èèyàn ayé.
In both cases, it will mean that the appointment of the Holy Prophet is indeed a blessing
Ní gbogbo ọ̀nà, ó túmọ̀ sí pé a yàn ìwọ Muhammadu kó jẹ́ ìbùkún fún wọn,
and mercy of Allah to the whole world.
kó jẹ́ àánú látọ̀dọ̀ Allah fún gbogbo ayé. Ms àgbọ́mọ́ o.
Okay. This is because he aroused the neglectful world from its heedlessness and gave it the knowledge of the criterion between truth and falsehood.
Nítorí pé ó gbé Muhammadu dìde fún kó wá fún nípa òótọ́ àti irọ́.
nípa ìgbàlà.
And warn it very clearly of both the ways of salvation and ruin.
Kó dẹ̀ fún wọn ní ìkìlọ̀, kó dẹ̀ sọ fún wọn nípa ọ̀nà ìgbàlà àti ìparun.
This fact has been stated here to tell the disbelievers of Mecca.
Òótọ́ yìí wọ́n fi lélẹ̀ kó lè fi ṣàlàyé fún àwọn aláìgbàgbọ́ tó wà níbo ìlú Mẹ́kà.
So àwọn ará Mecca ni ó ń bá wí pé wọ́n rán mi sí gbogbo ayé.
Àwọn ẹni prophet náà ti lọ wo Google, prophet ti lọ wo Google.
So ó ń sọ fún wọn pé ó ń sọ fáwọn èèyàn Mecca pé gbogbo ayé ló rán mi sí o, gbogbo àwọn ará Mecca, àwọn ẹ̀mẹ̀wà ẹ̀, àwọn tọ́jọ wà ní Mecca, òun ni àfà. So nǹkan tá a jẹ bí yín ni pé Kùránì, ẹ sọ pé Kùránì, pé wọ́n sọ Kùránì kalẹ̀ fún gbogbo ayé kó lè jẹ́ ìṣọ́ fún gbogbo ayé. A dẹ̀ ní kẹ́ ẹ mú ẹ̀rí wá, ẹ ò rẹ́rìí yẹn mú jáde, ẹ wá ń fún wa lẹ́rìí pé wọ́n ti rán.
Ms ẹ̀tẹ̀dọ́n ti 1,000 yẹn sọ, ó ní báwo lẹ́ ms ṣe mọ Màdúdì oríṣiríṣi. Ms ló ṣe Màdúdì, àbẹ́mi èmi mo bí Màdúdì, èmi mo bí
Ẹ ẹ ẹ tí jẹ́ kí ẹ jẹ́ kí n answer yín o.
èmi mo bí Màdúdì.
So àfà, yẹ kẹ́mi fún yín ní reference lọ́dọ̀ tèmi kí n jọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Quran.
Ṣé nísìnyí gbogbo bẹ́ẹ̀ ṣe ń béèrè ṣe ń pé ìbéèrè
Ẹ ṣe sùúrù sà. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n fún yín nǹkan tẹ́
ìbéèrè tẹ́ fi ń béèrè, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ìbéèrè tẹ́ fi ń béèrè philosophy ni.
Àáfàá yìí ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni.
Mo dẹ̀ ń answer yín pẹ̀lú philosophy too.
Mr. Fati.
Ẹ̀ ń sọ wípé ẹ dandan ni kí ó jẹ́ wípé wọ́n dákọ pé ẹ Quran ẹ kinní kan. Ok, báwo la ṣe pé porí ajá tá à ní porí ìkòkò tá a fi ṣe é?
Bàbá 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 Bàbá, it is very simple.
Téèyàn bá fa gbùrù, gbùrù máa fa gbó.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. It is
So téèyàn bá ti dákọ Muhammad, ibi tó máa ti dákọ rẹ̀, that means iṣẹ́.
Ms ẹjọ́ òun lọ tún rò sí ṣe bá tún ti pa ti ka nǹkan tẹ ní kò ń ṣe Kùránì pé wọ́n rán aṣá àti kà pé wọ́n ní gbogbo Mẹ́kà lọ́rùn sí, kí lẹ tún ṣàlàyé ń sìn?
Mr. Fati a ti kà síta, ó dẹ̀ ti ṣàfihàn yìí pé ó ti fi hàn wá pé àwọn ìlú Mẹ́kà ni.
Gbogbo Mẹ́kà ni wọ́n sọ, kí ló tún fa Kùránì again?
Kí ni bí èyẹ tó ń sọ yìí? Ẹ jẹ́ kí èmi fún yín reference lọ́dọ̀ tèmi náà.
Ọ̀yá, mò ń gbọ́ yín. Torí tí n bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí, ẹ sọ pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ẹ jẹ́ kí n explain.
Ẹ̀rí tẹ mú wá, wọ́n kà á fún yín, ó sọ pé gbogbo Mẹ́kà ní gbogbo ayé tó ń sọ, kí lẹ tún wá fẹ́ sọ lórí ẹ̀? Kò sáròyé kan mọ́.
Ẹ̀rí wo ló Ẹ̀rọ o, wọn à jẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ náà.
Ọ̀rọ̀ olè fẹ́ sọ nǹkan tẹ mú wá àdẹ̀ká fún yín.
Wọ́n kàn àwọn náà ń sọ náà.
Ha.
Ẹ ń kà á fún mi, ṣé mi fún yín, ṣé mo dáhùn ìtẹ̀ kà fún mi?
Ms ẹgbẹ́sẹ̀ jẹ́ kọ́ kà fúnra wọn.
Ṣé rí ṣé rí ẹni tó bá ṣé rí ẹni tó bá téèyàn bá fẹ́ ka nǹkan, èèyàn máa èèyàn máa kọ́kọ́ treat ẹ máa.
Ṣé máa kà á? Ṣé máa kà fúnra yín? Ms ẹgbẹ́ ó yẹ ẹ̀ka, ẹ má bínú àfa, ó yẹ ẹ̀ka kínní wọ́n ti bá yín gbèsè.
This verse can also be translated as, àbí ṣe mọ̀ wípé ìròrí ẹni tó ṣe tẹ̀fsíìrì yẹn.
Àfa, ẹ má ẹ fẹ́ jọ́ wẹ́wẹ́ lẹ̀ o, ẹ àwa kọ́ la kọ gbogbo kínní.
Ẹjọ́ wẹ́wẹ́ kọ́, ṣe bí explanation là ń ṣe fún wa
Ẹ kàn ká ẹ̀ka kínní, ẹni sọ ẹ̀ka kínní, ẹ̀ka àwọn ò fẹ́ jọ ẹ̀ka kẹ̀dẹ̀ tún fún wa, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe.
Ẹni tí ó kọ nǹkan ṣègbẹ́jọ́ lòun náà sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ̀ka ms ẹ lè drop ẹni yìí o, ẹjọ́ lọ́kànfẹ́ ẹ̀rọ èmi ò lẹ́nájì fẹ́
Ẹ olówó Èkó,
Ẹjọ́ kọ́,
olówó Èkó,
jọ́ wẹ́wẹ́.
ẹ̀yin lẹ gbọ́, ẹ̀yin lẹ ẹ̀ ṣetán láti gbọ́rọ̀.
olówó Èkó, ẹ má bínú sà, ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀.
Ẹ ká lẹ́sà, ẹ ká lẹ́ bàbá.
Bàbá wa, téèyàn bá wà ní téèyàn bá wà ní secondary school tó bá fẹ́ ṣe exam, wọ́n á ní mention three types of so so and so.
Èmi ò lẹ́nájì fẹ́ jẹ́ bí mo ti ayé dà.
Ẹ ní láti sọ wípé so so and so ó lẹ́sẹ̀ mẹ́rin, ó lẹ́sẹ̀ mention náà sọ. Tó bá wá ní enumerate tàbí expatiate tàbí explain the reason why iron becomes so so and so, ìyẹn lẹ ṣe máa wá ṣàlàyé nǹkan yẹn. Eléyìí tí wọ́n ní ká ẹ ṣe ni pé ká nǹkan báyìí fún wa. Ó simple because àwọn èèyàn wà tó ń gbọ́ nsàlẹ̀. Ẹ má tí ì ṣàlàyé, ẹ sì máa ṣàlàyé later. Ṣùgbọ́n ẹ bá wa ka tẹ̀síìrì yìí torí àwa ní ìbéèrè tá a fẹ́ bi.
Champion wọ́n ti bọ́lẹ̀ o.
Ah, wọ́n sálọ.
Ní ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ ní wọ́n ti já wọn ẹni ọ̀sìn bẹ́ẹ̀ ẹjọ́.
Ẹjọ́ wẹ́wẹ́ máa yẹn ti pọ̀, ó kàn ń waste data èèyàn.
Ẹ ti dáràn, ẹ̀yin àáfàá, ẹ ti dáràn pàpàtà.
Honourable Honourable IB, Honourable eléyìí ò ti lọ sùn báyìí. Honourable IB, Honourable, ẹ la ẹ la orí Honourable ìmọ̀kàbà.
Ẹ lè fún wọn tà wá o.
Jókòó, jókòó, jókòó. Máa lọ wọ̀ ńbẹ̀ yẹn.
Honourable yẹn ti sùn.
Máa lọ wọ̀ ńbẹ̀.
Olówó Èkó, ẹ mọ̀ nǹkan tó ṣe àáfàá yẹn ni wípé ó shock ẹ̀ látọjọ́ yìí, ó rò bóyá àná bí wọ́n send ẹ̀ sí gbogbo ayé. Ìgbà tó wá rí i pé ah ah, Àwọn Mẹ́kà mà ní ó wá shock ẹ̀.
Ẹ kálẹ́ o.
Ó níbo la ti mọ Mọ̀dúdí.
Ẹ kálẹ́.
Aráalé wa ni Mọ̀dúdì, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Aráalé wa ni Mọ̀dúdì.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn àáfàá yìí tẹ́ ń gbé wọlé yìí, wọ́n ti fi Arabic dá orí wọn rú, nǹkan tó fa problem.
That's it.
Wọ́n dẹ̀ tún ní mentality kan, we call it human worship. Tó bá ń ka Quran, mentality worship Muhammad ló wà lórí wọn, kò ń ṣe message tó wà ní Quran. For example, aya tó kà 21:107 yẹn, Kò sọ pé wọ́n send Muhammad sí gbogbo àgbáyé as a message. Message yẹn ló ń sọ. These people find it very hard to differentiate between Muhammad personality àti role ẹ̀ as a messenger. For example, tí wọ́n bá sọ ní Quran pé obey God and his messenger, wọ́n believe pé bí wọ́n sọ pé kí wọ́n obey Ọlọ́run kó tún obey Muhammad. There is this difference. There is òjíṣẹ́ àti iṣẹ́ tó ń rán yàn. Orúkọ Muhammad ẹ̀ mẹ́rin ló dárúkọ ẹnu Quran. Apart from that, orúkọ òun dárúkọ ẹ̀ again. So tọ́lọ́run bá ti ń dárúkọ òjíṣẹ́ nínú, for example, 21:107 yẹn sìn, it was not saying Ọlọ́run rán Muhammad pẹ̀lú pé as a message. No, message tó deliver òun ni message tó ń sọ pa ẹ̀. So as far that verse tẹ́ ń sọ pa bóyá wọ́n ní kàn pray Arabic, wọn lè pray Arabic, kò sí àyà kan nu Quran tó ní pé people must pray in Arabic. A gbà ń pé àwọn Arab ní.
Ẹ má bínú, ẹ má bínú sà.
Wọn àpẹẹrẹ.
Nípa verse 21:107 yẹn, kò ń ṣe message o. Àánú, àánú. Ó ní òun rán Muhammadu wá kó jẹ́ ìbùkún àti àánú, kò ń ṣe message. Ìgbà tó máa sọ message, ó níbi tó ti lọ sọ message. Ẹ má bínú sà.
Ẹ get
Ẹ má bínú, ẹ má bínú. Bọ̀ níbí báyìí, kò ń ṣe gbogbo ayé, àwọn èèyàn Mẹ́kà ni. So mo kàn fẹ́ kí lè.
Olówó Èkó, nǹkan tí mo sọ kò ń ṣe àti àwọn méjì àgẹ́tì. Nǹkan tèmi sọ ni wípé nǹkan tó jẹ́ àánú yẹn as a mercy yẹn, kò kí ń ṣe èèyàn tó send message tó ń deliver. Ẹ get nǹkan tí mo sọ? Mi ìbá yín argue pé nǹkan tẹ́ ń sọ o. Mi ò sọ pé mercy or no mercy.
No argue kọsẹ̀ bí wọ́n ní Allah lọ. Ẹ máa gbọ́, tẹ bá tó bá béèrè lọ́wọ́ wọn sìn, wọ́n máa ń ní Allah ní kó wá ṣàánú fún àwọn ọmọ aráyé ni. Òun ló fi máa ń sọ. Ẹ máa gbọ́, tẹ bá rọ̀ wọn àfà, wọ́n máa ń sọ pé tí o máa ṣọlá Muhammadu, kò ní síyàn láyé mọ́. So kò ní message tí bọ̀bọ̀ yìí wá give fún anybody.
Ẹni sùúrù.
Gbogbo tó rán sí ilẹ̀ Mẹ́kà ni.
Immediate èmi ẹ̀hún náà mo ń bá yín sọ, immediate audience ẹ̀, àwọn láràbù tọ́lọ́run ṣe.
Bọ̀ ẹ má bínú, Ọlọ́run kọ́, Allah, Allah tẹ́lẹ̀ gẹ́tì bẹ̀yẹn Allah.
No, Ẹ má jẹ́ kí we should not play this language game.
Ah, play kankan ṣe lè ṣàlàyé ẹ lè sọ ṣé wọ́n ní attribute kan náà? Ẹ má bínú sà.
It's not language name.
Wọ́n ní attribute kan náà.
Allah is different from Ọlọ́run.
Allah yàtọ̀ sí Ọlọ́run. Nǹkan tí mo ṣe kọ́ mi gangan fún yín nìyẹn sà, ẹ má bínú.
Na ẹni
Allah àti Ọlọ́run ó yàtọ̀, kò ń ṣe the same thing, kò ń ṣe the same thing.
Okay, ẹni sùúrù, ẹ ṣe máa gbọ́ mi yé.
No, ẹ má bínú, ẹ kẹ́mi ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín ká lè fi mọ̀ yàtọ̀.
Tí máa sọ fún
Ẹ má bínú sà. Tí wọ́n tó gbé Islam wá sílẹ̀ Yorùbá, kí la mọ̀ nílẹ̀ wa tẹ́lẹ̀?
Mo àṣà òbí pé sọ̀rọ̀ Ọlọ́run àbí sọ́lọ́run àbí kí ni?
Bẹ́ẹ̀ni. Ọlọ́run Elédùmarè àbí kí la mọ̀ nílẹ̀ wa tẹ́lẹ̀?
Ọlọ́run Elédùmarè, ẹ̀hẹ́n.
La mọ̀ tó gbé Allah dé. So nílẹ̀ Yorùbá, téèyàn bá wá ń jẹ́ oní bí èèyàn ń ṣe Ṣàngó àbò ń ṣe Ọ̀ṣun, ó wá fẹ́ gba Islam, ṣe gbọ́ pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n pa wọ́n?
No, mi ò get ọ̀rọ̀ yín pé ok pé tí mo fẹ́ get question dáadáa.
No. Ṣé kò yé yín? Àwọn tó ń ṣe Ṣàngó ní tó gbé Islam dé, wọ́n wá gbé Islam dé, wọ́n wá fi Ṣàngó lẹ̀, wọ́n wá lọ ṣe Islam. Ṣe gbọ́ pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n lọ pa wọ́n?
Ẹ kò síbi nínú Quran náà tán sọ pé kán pààyàn tó fi ẹ̀sìn lẹ̀.
Ẹ kàn kọ́kọ́ dáhùn yín. Ṣé mi ti sọ nǹkan kan ní mi tí sọ nǹkan ẹ ti ní kò sí? Ṣé Ọlọ́run Elédùmarè wa ní kó pa wọ́n?
No, no.
Nǹkan tẹ máa dáhùn, nǹkan tí mo béèrè, ẹ tí ń sọ nǹkan mi sà. Ṣé Ọlọ́run Elédùmarè ní kó parú ẹ níbẹ̀?
Ẹ kò sí, mi ò gbọ́rú ẹ̀rí.
Ẹ̀hẹ́, àwa máa wá fìkan hàn yín sìn tí Allah ní kó pa ẹni tó bá fi Islam múlẹ̀ níbẹ̀ yẹn sẹ́. Attribute yẹn lásán la fẹ́ wá gbé síra wọn, kẹ́yìn wá ṣàlàyé fún wa báwo ló ṣe wá papọ̀.
Ok.
Àwọn nǹkan kan tá a dé tó wá lẹ̀ fún wọn gangan gangan lélẹ̀, kọ́wọn èèyàn mọ ìyàtọ̀ pé Allah, ẹ jẹ́ ń délé, wọ́n ti ń gbé bọ̀ sí Allah ajogun ló jẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹ ní sùúrù.
Àwọn ẹ̀mí kẹ́mí tó máa ń wọnú èèyàn, tó máa ń bá ayé jẹ́, táwọn èèyàn fi ń ṣe nǹkan aburú, òun ni Allah. Ajogun burúkú ni Allah. Wọ́n máa gbé jáde ńsìn, ẹ máa kà, ẹ̀yin lẹ́ máa kà gan mi ní kà.
Olówó Èkó, olówó Èkó.
Ms ẹ gbé Kúránì yẹn ṣe jẹ́ kí wọ́n kà sà.
Nǹkan tó fa problem ni wípé these people
Kò ń ṣe problem sà, ẹ kàn ká bíbà ká fi yanjú ẹ. Àwọn nǹkan táwa wà tà fún wọn gan, kọ́wọn èèyàn mọ ìyàtọ̀ Allah àti Ọlọ́run.
Kọ́ máa kọ́ máa lo keyword níbẹ̀ yẹn o.
No, tẹ́ bá ti fẹ́ débi ké yẹn, ẹ máa lo ọ̀nà life sà. Ṣe gbọ́? Ẹ ṣe ọ̀nà life, ẹ lè bá wa gbóhùn sókè, ẹ ṣe.
Ok.
Ikra, Ikra, ẹ bá wa kà sà.
Chapter wo lẹ lọ?
Quran 489.
Ẹ chapter wo lẹ lọ?
Quran 489. Sunan Nisai.
Quran 4 480.
Olówó Èkó.
Mo wà pẹ̀lú bàbá bàbá.
Ó yẹ kẹ́ ti kú o, àwọn night shift dídé o.
Àná a máa tó lọ sùn sí bọ̀. Mo fẹ́ kọ́wọn èèyàn mọ̀ yàtọ̀ Allah pé kò ń ṣe Ọlọ́run, ajogun làlá jẹ́ nílẹ̀ Yorùbá. Òun ló máa ń kó sọ́wọ́n èèyàn lọ́mọ fi ń ṣe nǹkan bí.
Ah, no, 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 no,
Ó kú máa ń sọnù Kùránà, Ọlọ́run lòún ṣe àwọn èèyàn lọ́nà.
no, no, no.
Mo ní proof, èmi ò dédé ń sọ nǹkan. Ṣé ti ṣí ó yẹ bá wa kà?
No, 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 no. Ọlọ́ mo ń bọ̀.
No, a nídìí àwa fáàtì evidence làwa máa ń lò ń bí. Wọ́n ti gbé síta, ẹ ṣe.
Mo mọ̀. Ẹ ń fẹ́ kà lórí screen mi lójú screen fóònù mi, mi ò lè rí bẹ́ẹ̀, ń fẹ́ rí lórí ọ̀dọ̀ tẹ̀.
Ẹ ok, ó yá, ó yá. Ikra, Ikra sà, ẹ ṣe. À ń gbọ́ yín sà.
Ẹ mò ń bọ̀, mo ń bọ̀. Ẹ má bínú, mo ń scroll ni.
Ó ṣàkùn wọn bá kan. Ó ṣàkùn wọn bá kan.
489.
Ó ṣàkùn wọn bá kan. Ó pẹ́ mo ti gbọ́ ọmọ mi yẹn máyọ̀kùn.
Okay.
Ó ṣàkùn wọn bá kan.
Hell yeah.
Ó yá.
They wish, they wish that you would disbelieve as they have disbelieved,
Yes.
so that you will be alike. So do not take from among them allies until they migrate in the cause of God. If they turn back, then take them and kill them wherever you may encounter them.
A sọ fún yín pé kẹ́ ẹ lo ọ̀nà life, ọ̀nà life. Ah, ẹ bá tẹ F1
Kill it as
Ẹ bá wa
Ní ẹ bá wa type
F1.
tẹ F1.
F1, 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 comment section, ẹ jọ gbogbo lé. Ẹ ṣé.
So wherever you take them and kill them wherever you may encounter them, and do not take among them.
Ah, bàbá, ó ti tó, ẹ má ka kíní yẹn mọ́.
Etí yìí jẹ́ bátìrì ní tẹ́ẹ̀ra bátìrì sí.
Wọ́n tún Wọ́n tún kíní yẹn sọ again.
Ṣé ẹ fẹ́ bà program jẹ́ fún wa ni?
Ṣé ẹ mọ̀ kò dáa náà?
Mọ̀ wá ń ṣe bí akọ́lẹ̀ yín mọ́ kàbá. Wọ́n ní kẹ́ má pe k word, ẹ̀dẹ̀ tún tún pè.
Ah,
Mi mọ bí akọ́ sọ, ẹ sọ Yorùbá fún wọn. Ẹ wọ́n ní kẹ́ má sọ, kẹ́ má kà pa pa. Ah, ọ̀nà life, ọ̀nà life.
TikTok ò fẹ́. TikTok ò fẹ́.
Ẹ̀dẹ̀ sọ ẹ lè ṣí máìkì yín, ọ̀nà life, ọ̀nà life. Ms, ẹ ṣàlàyé fún wọn dáadáa. Ẹ ṣàlàyé ọ̀nà life yẹn fún wọn.
Wọ́n ti kà á, wọ́n ti kà á, ó ti pé dáadáa.
Kọ́tù ní Yorùbá, ẹ ṣí máìkì kọ́tù ní Yorùbá.
Ó yẹ nǹkan tẹ́ ẹ kà yẹn, ṣí máìkì yín kẹ́ tún Yorùbá. Ẹ ti àti mú ti yín, ẹ kẹ́ tan máìkì yín, Olúwa Truth. Ó yẹ ẹ ṣí máìkì yín o.
Mo ń try àti kà báyìí.
Ẹ má wulẹ̀ kà ní English mọ́.
Nísìnyí ṣe ẹ̀ ń gbọ́ mi nísìnyí?
Tún ní Yorùbá fún wa, ẹ tú Yorùbá, Yorùbá, Yorùbá.
Ẹ tún Yorùbá.
Ẹ̀hún náà mo fẹ́ ṣàlàyé. Mo ní ọ̀rọ̀ yìí sìn, ọ̀rọ̀ nu pẹ̀lú context ni.
Ẹ nísò, ẹ jọ, ẹ kọ́kọ́ tún nǹkan tẹ kà ní Yorùbá, ẹ fi ẹ tú nǹkan tẹ kà náà, ẹ tú fún wa ní Yorùbá.
Ọlọ́run ní, Ọlọ́run sọ fún Mohammed, ẹ mọ̀ kó ń bá wọn àwọn kan jagun nínú, kó sọ fún wọn pé àwọn èèyàn wọ́n fẹ́ jẹ́ kó dàbí àwọn ẹ́n.
Allah ló sọ bẹ́ẹ̀.
Ó ní má dẹ̀ fi wọ́n ṣọ̀rẹ́. Ó ti yé yín, ó ní kó má fi wọ́n ṣọ̀rẹ́ ọ̀ǹtí tán bá padà sójú ọ̀nà Ọlọ́run, ṣùgbọ́n tán bá padà.
Nísò Allah, Allah, ṣé ẹ lè pe Allah ní Allah, Allah?
Ẹ́ Sí, mo sọ fún pé language game là ń play.
Ẹ kọ́kọ́ ẹ yìí nǹkan tó kọ sí bíbá kí ló kọ sí bíbá?
It's all about context. Ẹ jẹ́ sùúrù ṣe máa lísìtì sí mi lérò tó.
Allah ló kọ sí bíbá Allah. No, ẹ máa gbọ́, ms tó bá ti lè gbọ́ correction, lè drop wọn.
Ṣe báwọn tó interpret it, they fond of selling the language. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ n sọ nǹkan fún yín.
Olówó Èkó. Olówó Èkó.
Even kí Muhammed kí Muhammed
Ẹ má bínú sà.
Moderator, tèmi ò gbọ́n kankan máa ṣẹ́rí yín mọ́ kàbá o.
kó tó di Kó tó di Muslim.
Ọlọ́run ní kẹ́kẹ́, Ọlọ́run èdè ẹlẹ́bọ ni.
Ẹ calm down.
Èdè ẹlẹ́bọ lọ́lọ́run.
Kò sí nǹkan tó ń jẹ́ pé ọ̀rọ̀ sí ẹjọ́, ẹni sùúrù, ẹni sùúrù.
Allah ló kọ síbẹ̀. Ẹ wò bọ́dá yìí ò fẹ́ gbọ́ràn gbogbo lé.
Ẹ jẹ́ ká bi wọ́n
Ẹ wọ ẹni sùn tẹ bá tẹ
Olúwa Truth,
béèrè kan tó lọ.
tó ṣí máìkì yín padà. Tí ẹ bá ti lè ka nǹkan tó kọ sí Allah, ẹ lè drop wọn.
Aláwù ní Yorùbá Allah.
Wọn ò fọ, wọn ò fi tipátipá mú yín wá sí bíbá.
Aláwù.
Allah ò lọkọ ẹ̀yin dẹ̀ ń yí pé kò ń ṣe Allah.
Kò kò Allah is an Arabic
Tí ẹ bá ti lè tú àlá, ẹ ti ń bẹ̀rù àti lo
Aláwù.
the God.
Allah ni, ẹ lè drop wọn náà. Ṣé dandan kọ́ wà níbí?
No, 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 it's wrong. You can't condition me on how to say. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa.
Wọn condition yín náà.
It's
Ẹ lọ sí platform yín, kẹ lọ máa pe Allah.
That is that is it.
Ṣọ́ fọ́ọ̀sì yín wá bíbá yín? Ah, àti kàńsìn ẹ̀ lè ka ẹ dẹ̀ wá ẹlẹ́fẹ́ correct èèyàn yín kan tó bọ́lẹ̀. Ẹ kà nǹkan, wọn ní kẹ má lo k word, ẹ dẹ̀ ń lò kékékékéké. Ẹ content kan ló ṣẹlẹ̀. Tó bá ti fẹ́ ka nǹkan ló máa ń mú content kọ́, content creator ni. Allah àtọlọ́run ìkan náà ni. Allah dẹ̀ nìkan lọ pààyàn wa. Content kan ló ṣẹlẹ̀, content tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá kò yẹ kó máa ní, ó yẹ káwọn náà lọ máa pa ẹni tó bá kúrò mí kan tó lọ ṣe kan ni.